Ọjà mátà, òkúta agbèrọjà tí ò ta là ń dáṣọ fún. Ikú lodò, ọmọ àtòkùn jẹun, ọmọ àtayé, ọmọ àtayé ṣọlá nígbàlẹ̀, bàbá tó kékeré, abẹnú wẹ̀jẹ̀wẹ̀jẹ̀, eégún lé bàbá mi o. Ẹ̀mú wá láti
Ìbéèrè kejì tó ti ṣàkọ́kọ́ tán, àbí?
Bẹ́ẹ̀ sà.
Ìbéèrè kejì, ó yá, fi àlọ́gbọ́n kí oríkì ìdílé rẹ bí orílẹ̀ rẹ.
Èmi lọmọ Èkó, ọmọ lágbẹ̀dù, ará àlàyé, ọmọ Èkó tí làjọwẹ̀, ọmọ kẹrùjọ, ọmọ olóbìyò, ọmọ olóbìyàn, ará àlàrẹ́, ọmọ kéké, ọmọ kèké etí ọjà má lọ, ọmọ kèké etíjà 16, ìnàkú mo ṣubú yẹ̀gẹ̀ mo fẹ́nu.
O ti ṣe tán?
Bẹ́ẹ̀.
Ìkẹta, fi ẹsẹ̀ Ifá kan sun ìyẹ̀rẹ̀.
Eriwo yà, eriwo kan, ìṣòwò pẹ́ máa tẹ̀lé o. Gbogbo ìṣòwò pẹ́ máa tẹ̀ ṣòwò wá ní. Àgádá orí òtún orí ẹni ó sùn wọ̀n mọ́. Ajá fún ọlọ́fin, àforírò fọ́, tó ní ká fi igi nagi, ká lè bá gbóhùn igi, ká fọ̀pẹ̀ nọ̀pẹ̀, ká lè bá gbóhùn ọ̀pẹ. Irú ẹbọ ní gbé ní, àìrú rẹ̀ kì í gbé nìyàn. Ẹwà àbáni ní ti ṣẹ́gun. Irú ẹbọ ní gbé ní, ẹwà àbáni ní ti ṣẹ́gun o. Irú ẹbọ ní gbé ní, ẹwà àbáni ní ti ṣẹ́gun. Irú ẹbọ ní gbé ní, ẹwà àbáni ní ti ṣẹ́gun.
Oh yeah, the last one.
Kọ orin ìbílẹ̀ ìlú, kí ló dé tó mú ìwé ìbéèrè lọ́wọ́? Kọ orin ìbílẹ̀ ìlú rẹ kan.
Ọmọ rẹ̀.